Emefiele, àsìkò ìdájọ́ ti dé, máa gbádùn ayé ẹ̀ lọ́dọ̀ àwọn DSS. Lára ìgbésẹ̀ gidi tí ó wà nínú ìtàn péjọba orílẹ̀‐èdè yìí tuntun, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yìí gbé ní láti mú Godwin Emefiele, tí í ṣolórí báńkì àpapọ̀ ilé wa tẹ́lẹ̀. Ọ̀sẹ̀ tó kọjá yìí la ṣì ń pariwo ń bí pé kí wọ́n má jẹ́ kó sá lọ. Ìdùnnú ló sì jẹ́ fún wa péjọba fòfin gbọ́kùnrin yìí. Àwọn DSS sì ti sọ pé yóò pẹ́ lọ́dọ̀ àwọn dáadáa. Ìdí ni pé béèyàn ò bá wádìí ohun tó ṣe Nàìjíríà, bí nǹkan ṣe bàjẹ́ báyìí fún wa, Emefiele ní kéèyàn bí. Àwọn ìgbésẹ̀ tó gbé, àwọn ohun tó ṣe láàrin bíi ọdún 9 tó fi wà nípò yìí kò mú ìlọsíwájú kankan bálẹ̀ yìí. Àsìkò tiẹ̀ nífàsẹ́yìn tó burú jù lọ bálẹ̀ wa. Ohun tó sì yààyàn lẹ́nu jù lọ àtàṣírí tíjọba yìí gbọ́dọ̀ wádìí ẹ̀ nídìí táàrẹ àná Muhammadu Buhari ò ṣe lé tó jẹ́ kàkà kó lé níṣẹ́ ló tún ń fọjọ́ kọjọ́ rẹ̀, tó sì fààyè gbà láti máa dóríṣiríṣiì aburú wò, èyí tí ò sírú ẹ̀ lórílẹ̀‐èdè wa yìí rí. Nínú oṣù kejì ọdún 2014 ní Jonathan ti yan Emefiele, ṣùgbọ́n nínú oṣù kẹfà ọdún náà ló ti bẹ̀rẹ̀ iṣẹ́. Buhari bá a níbẹ̀ ní 2015, kò sì fi í sílẹ̀ títí di 2023 yìí. Bẹ́ẹ̀ látìgbà tí democracy yìí ti bẹ̀rẹ̀ ní 1999, kò sẹ́ni tó lákòókò tó tó bẹ́ẹ̀ rí gẹ́gẹ́ bí olórí báńkì àpapọ̀ ilé wa. Eléyìí kò ní bẹ́nikẹ́ni nínú tó bá ṣe pé bó ti wà ńbẹ̀ lẹ́tọ́ ọrọ̀ ajé àti náírà ilé wa ń dára sí i, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Láyé Joseph Sanusi ní 1999 sí 2004, 132 naira ni wọ́n ń ṣẹ́ dọ́là kan. Èyí ni pé béèyàn bá ti ní ₦132 lọ́wọ́, yóò ra dọ́là kan. Nígbà tó dáyé Charles Soludo láàrin 2004 títí di 2009, 147 ni wọ́n ń ṣẹ́ dọ́là kan. Láyé Sanusi Lamido Sanusi, ìyẹn láàrin 2009 sí 2014, 157 ni wọ́n ń ṣẹ́ dọ́là kan. Iye tẹ́mẹ́fẹ́lẹ́ àti Buhari sì bá a rèé. Ṣùgbọ́n lónìí tá à ń sọ̀rọ̀ yìí, ₦750 làwọn èèyàn fi ń ṣẹ́ dọ́là kan. Owó náà sì lọ nílọ́po téèyàn ò lè ṣírò fúnra ẹ̀. Ohun tó sì mú eléyìí wáyé kò ju ìwà àbàjẹ́ tó ń lọ lábẹ́ Emefiele lọ. Àwọn Emefiele kọ sínú ìwé ìjọba pé 400 náírà, ₦400 lé díẹ̀ làwọn ń ta dọ́là láti Central Bank fún gbogbo ẹni tó bá fẹ́. Bẹ́ẹ̀ ₦750 làwọn mọ́là ń towó náà ń ta fáráàlú. Àwọn oníṣòwò kọ̀ọ̀kan tí wọ́n bá wá jọ̀rẹ́ Emefiele, àwọn á lọ bá a lọ́fíìsì, wọn ó kọ̀wé awúrúju kalẹ̀ páwọn fẹ́ẹ́ lọ́ọ́ rajà lókè òkun. Emefiele ó ṣètò bí wọ́n ó ṣe ta mílíọ̀nù rẹpẹtẹ dọ́là fún wọn. Táwọn bá sì ti gbà á láì gbé láì fà, wọn ó jèrè bíi 300 lórí dọ́là ẹyọ kan, nítorí àwọn mọ́là wọn ó padà ta púpọ̀ nú owó tẹ́mẹ́fẹ́lẹ́ bá kó fún wọn fún. Báyìí lówó dọ́là bẹ̀rẹ̀ sí wọ́n fáwọn oníṣòwò tí wọ́n bá fẹ́ lóòótọ́, nítorí àwọn tí wọ́n bá súnmọ́ Emefiele nìkan àtàwọn tí wọ́n súnmọ́ Buhari nìkan ni yóò rí dọ́là náà rà níye tíjọba lòun ń tà á. Nídìí èyí, bíjọba bá mẹ́mẹ́fìẹ́lẹ́ lọ́rùn dáadáa, ohun tó ṣẹlẹ̀, àwọn tí wọ́n ń ra dọ́là yìí, àdéhùn àárín wọn àti ibi táwọn owó náà wọlé sí, gbogbo ẹ̀ ni ó tú jáde. Ó sì ṣeé ṣe kíjọba yìí rówó dọ́là wọn gbà padà lọ́wọ́ àwọn kan tẹ́mẹ́fìẹ́lẹ́ kó kinní náà sí lọ́wọ́, nítorí pé Emefiele ló wà nídìí àgbá owó yìí tó lè sẹ́nikẹ́ni dolówó òjijì, tó jọ́pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pera wọn lólówó ayé lónìí yìí, Emefiele ló sọ wọ́n dà bẹ́ẹ̀ nítorí bìrìbìrì tí wọ́n jọ ń ṣe. Emefiele fúnra ẹ̀ ti dàbí ọlọ́run kékeré fún Buhari, kò sì sóhun tẹ́ni tó pera ẹ̀ láàrẹ wá lè ṣe fún un. Láyé àwọn Abba Kyari tó jọ̀gá alágbára nùjọba Buhari, kọ́lọ́n tó gbẹ̀mí lọ́wọ́ ẹ̀ ní 2020 níwà wọ̀nyí ti bẹ̀rẹ̀. Àgbójúlé ńlá tẹ́mẹ́fìẹ́lẹ́ sì ní ní Kyari, ẹni tó mú un mọ́ bíi Mamman Daura àti Isa Funtua, àwọn tó jáwọn nìkan ni Buhari ń gbọ́rọ̀ sí lẹ́nu kíkú tóó pa méjì nínú wọn. Àwọn wọ̀nyí ni wọ́n ti fẹsẹ̀ Emefiele rinlẹ̀ nùwà bàjẹ́. Nígbà tí wọ́n sì kú tán, ọkùnrin náà ti kó Buhari fúnra ẹ̀ láyà jẹ. Èyí ló ṣe jẹ́ pé kò sẹ́ni tó lè mú un. Àsìkò tó ní wọ́n pààrọ̀ owó náírà yìí lórí àwọn ọmọ Nàìjíríà mú un lẹ́yìn tó ti fìyà jẹ wọ́n, ìyà tí ò sẹ́ni tó rírú ẹ̀ rí. Kó tóó dìgbà náà ló ti ka mọ́tò jọ bí ẹ̀kọ́, tó kó ohun èèlò oríṣiríṣiì kalẹ̀, tí wọ́n gbọ́ ọ́fíìsì ńlá, tó lóun fẹ́ẹ́ dupò ààrẹ Nàìjíríà. Ẹni tó ń ṣe gómìnà Central Bank lọ́wọ́ tí gbogbo owó Nàìjíríà wà ń kápẹ́ ẹ̀, tó wáá jáde síwájú aráàlú tó lóun fẹ́ẹ́ dupò ààrẹ, bẹ́ẹ̀ owó wọn ló fẹ́ẹ́ ná fi dupò.
Ìgbà tíyẹn ò bọ́ sí i ló fìyà jẹ gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀, ó sì ṣe gbogbo ohun tó wù ú tí Buhari fi lọ ni. Ṣùgbọ́n gbọ́ ò tọ́ lọ bí òréré, ayé ò tọ́ lọ bí ọ̀pá àbọ̀n. Àsìkò ẹ̀san ti dé báyìí. Emefiele gbọ́dọ̀ wàá jẹ́wọ́ gbogbo ohun tó ṣe. Ìjọba yìí ò gbọ́dọ̀ fi í lọ́rùn sílẹ̀ títí tí ó fi jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ gbogbo tó ṣọmọ Nàìjíríà. Bẹ́ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ fìyà tó gbópọn jẹ ẹ́ kó lè jẹ́ kìlọ̀ fún gbogbo ẹni tó bá wà nílé ìjọba ní Nàìjíríà wa yìí. Pọ́jọ́ ń bọ̀ tí ò ní sí ń bẹ̀ mọ́, pọ́jọ́ ń bọ̀ tí wọ́n ó béèrè ohun gbogbo tó gbélé ìjọba ṣe. Emefiele, máa gbádùn ayé ẹ̀ lọ́dọ̀ àwọn DSS o. Ó ṣojú mi kòró nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.